Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ara ẹ ara ẹ lọ sí yà.
Ó yá, ẹ máa bọ̀ Yọ̀mí kẹ́ àwọn ó yá. Àwọn tó bá yẹ àwọn tó jẹ́. Ṣé everybody ti wà bí ẹjọ́? Ó yá, ìyá cement. Ẹ come, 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 come. Ó yá. No, ẹ kẹ́mi ọ̀kan mọ̀. Gbàgbé àrùn gbàgbé ẹ̀ ó yá.
Facebook ni Facebook ni.
Ó yá, àwọn aráalé àwọn tó wà nínú ilé, àwọn ará àdúgbò náà máa yà. Àwọn tó wà nínú ilé bí náà, àwọn ará àdúgbò.
Are you on video?
Ẹ lọ bá wọn. Ẹ yẹ ká ra kí báyìí. Ó yá, àwọn ará àdúgbò kan wá fẹ́ ya fọ́tò pẹ̀lú wa. Àwọn ará àdúgbò náà máa bọ̀ wá ya fọ́tò pẹ̀lú wa. Àwọn ẹ̀jẹ̀ kan interview wọn. Àwọn interview jáde. Ẹ wá interview jáde, ẹ wá interview.
Ọjọ́ bí mi, ọjọ́ bí ó dùn gan ni, inú mi dùn bàjẹ́, ó dùn gan ni. Sórí mi ò ríran dáadáa, mi ò ríran dáadáa torí inú mi ń dùn ni. Mo sáà ní orí kẹ́ dáàmọ́lá àti gbogbo àwọn mi ò ríran dáadáa. Ẹ sábà mi dáadáa torí bá mi kí n dùn mí. Mo sáà ní ẹ̀gbọ́n dáàmọ́lá àti gbogbo àwọn tó kù. Ẹ sábà mi ẹ bá mi kí n dùn. Ah, mo ti mo máa wo ó kù díẹ̀. Ah, ó kù díẹ̀. Ah, ó kù díẹ̀. Ó kù díẹ̀.
Thanks for watching this video. Don't forget to click the subscribe button, kindly comment and share. Thank you, Boya TV.